Irú kí wàá lélẹ́yìí, jẹ́jẹ́ lọ́lọ́kadà yìí ń lọ tí mọ́tò fi lọ́ọ́ tẹ̀ ẹ́ pa lóbòtò. Ọlọ́kadà kan ti pàdé ikú òjijì lójú ọ̀nà márosẹ̀ Ondo sí Àkúrẹ́ láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kejìlá ọdún tá a wà yìí. Awakọ̀ Toyota Corolla kan ló tẹ̀ ẹ́ pa lójú ọ̀nà tirẹ̀ tó ń gbà lọ lágbègbè Òbòtò, èyí tó wà níjọba ìbílẹ̀ ìlà oòrùn Ondo. Aláròye gbọ́ láti ẹnu àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn pé ọ̀nà Ondo ni awakọ̀ Corolla náà ti ń bọ̀ nígbà tí ọlọ́kadà ń bọ̀ láti abúlé kan tí wọ́n ń pè ní Omilúri, èyí tó wà níbi ibùsọ̀ mẹ́ta síbi tí ìjàmbá yìí ti wáyé. Àsìkò tí awakọ̀ ọ̀hún fẹ́ sáré ya ọkọ̀ kan tó wà níwájú rẹ̀ sílẹ̀ pẹ̀lú eré burúkú tó ń sá lọ ló lọ́ọ́ kọlu ọkùnrin ọlọ́kadà tó ń bọ̀ lójú ọ̀nà tirẹ̀ jẹ́jẹ́. Lójú ẹsẹ̀ lọkùnrin tí wọ́n ló jẹ́ ọmọ bíbí ìlú Calabar nípínlẹ̀ Cross River náà ti kú pẹ̀lú bí wọ́n ṣe ní ọkọ̀ ọ̀hún rún òun àti ọ̀kadà rẹ̀ jégéjégé mọ́ ẹ̀gbẹ́ ojú ọ̀nà tó tẹ̀ pa sí. Ní àsìkò tí akọ̀ròyìn wá débi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, gbogbo ohun tó kù lára ọ̀kadà Honda náà kò ju táyà ẹ̀yìn àti fẹ́rẹ́mù rẹ̀ lọ, nígbà tí imú ọkọ̀ Toyota ọ̀hún náà fẹ́rẹ̀ parẹ́ tán nínú igbó ibi tó forí sọ. Ohun tá a gbọ́ ni pé kíákíá ni awakọ̀ ọ̀hún ti sá kúrò níbi ìṣẹ̀lẹ̀ náà nítorí ìbẹ̀rù, tó sì lọ́ọ́ fa ara rẹ̀ lé àwọn ọlọ́pàá ìlú Bọ́lọ́run dúró lọ́wọ́. Àwọn ẹ̀ṣọ́ ojú pópó ni wọ́n padà wá gbé òkú ọlọ́kadà náà kúrò níbẹ̀, tí wọ́n sì lọ́ọ́ tọ́jú rẹ̀ pamọ́ sí mọ́ṣúárì ọsibítù ìjọba tó wà nílùú Ondo. Ohun tá a gbọ́ lẹ́nu àwọn tó mọ olóògbé ọ̀hún dáadáa ni pé iṣẹ́ ọdún ló wá ṣe lọ́dọ̀ ẹni tó gbà á tira lábúlé Omilúri. Ọ̀sẹ̀ bíi 2 sí àsìkò tá a wà yìí ni wọ́n ló sì fẹ́ padà sílùú abínibí rẹ̀ ní Calabar lẹ́yìn tó ti sin ọ̀gá rẹ̀ fún odidi ọdún kan gbáko, ṣùgbọ́n èyí kò ṣeé ṣe mọ́ nítorí onímọ́tò ọ̀hún tẹ̀ ẹ́ pa lórí ọ̀kadà rẹ̀. Olùṣeyẹ Iyadé ló kó ìròyìn ọ̀hún jọ fún Aláròye Online Television.